Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa òdílé lóko lọ́nà lẹ́yìn òdì. Mo kí yín wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Ọ̀dẹ̀ òdùbí èyí tí tẹ́ fi gbọ́ wọn bàdédì bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́. Ọmọ Yorùbá, bàbá Tinubu ní dey play, èmi gọ́ àbí? Bàbá Tinubu ọgbọ́n, bàbá ò fẹ́ jẹ́ kó gbèrú òun látẹ̀yìn. Ìjẹ́ ti gbọ́, ọmọ Yorùbá, ó gba kéèyàn rẹ́rìn. Bàbá Tinubu, tẹ́ bá ní bàbá Tinubu ṣe fi wọ́n pa ó pé ish, ọgbọ́n dey play, ìyà ń jẹ yín, èmi á jẹ́ kẹ́ gbèrú mi látẹ̀yìn. Ẹ gbọ́, bàbá Tinubu ṣe gbígbọ́ ṣaláì gbọ́, ṣe ló kọtí ikú, ṣe ló kọtí ọ̀gbun sí òfin constitution Nàìjíríà. Ó ní tí ilẹ̀ kọ yẹn, ẹ̀ kọ́ tèmi Jagaban lọ́nà wo? Látàrí wípé ó kọ̀ láti gbé agbára àtàṣẹ lẹ̀ nígbà tó lọ sí fún vacation, nígbà tó lọ sinmi ìsinmi ráńpẹ́. Nígbà tí bàbá Tinubu gbọ́, ó gbàgbára lẹ̀ fún Shettima vice ká lọ gbèrú bàbá látẹ̀yìn. Ọgbọ́n bàbá bàbá ó yà di àṣà àtagbára ẹ̀ mú lọ sí vacation. Ó yà yín lẹ́nu. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n gbé yín níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí tó wà nínú constitution Nàìjíríà, ìyẹn section 145, ìyẹn ní constitution 1999, gẹ́gẹ́ bí àtúnṣe tó wà ń bẹ̀, bàbá Tinubu ti yarí o. Bẹ́ẹ̀ ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Bola Ahmed Tinubu, ní ọjọ́ Thursday, bẹ́ẹ̀ ni bàbá ti kọ́ bẹ̀rẹ̀ sí ní lọ sí leave, àbí ká sọ pé ó lọ sí vacation, ìyẹn leave àbí leave Yorùbá, orí ewé. Bàbá ti lọ sórí ewé. Tó bá jẹ́ tá a fẹ́ gbọ́ nìyẹn, bàbá ti lọ sórí ewé báyìí o. Bàbá ti wà lórí ewé, ó ti wà on vacation, ó ti lọ sórí ewé nípa lílọ sí ìlú Yúróòpù. Bẹ́ẹ̀ ni bàbá ti wà nílùú Yúróòpù láti lọ sinmi lọ́jọ́ ráńpẹ́. Ṣùgbọ́n ìyàlẹ́nu rèé o, nítorí pé oyin sí oyin fapára ṣe lé. Bàbá ní bí ìgbín bá fà, ìkara wọn àtẹ̀lé ni, tó túmọ̀ sí wípé bàbá kọ̀ láti gbágbára lẹ̀ o, àtàṣe àtagbára bàbá kọ̀ láti gbélẹ̀ fún igbákejì, ìyẹn Kashim Shettima, láti máa ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bíi pé president, gẹ́gẹ́ bí ààrẹ nígbà tí bàbá ò sí nílé. Bàbá ọgbọ́n Jagaban màlápè é sálẹ̀. Bàbá lu ọgbọ́n fún wọn, ó jẹ́ kó yé wọn pé láìkú ẹ̀gìrì kò sẹ́ni jẹ́ fáwọ́ ẹ̀ ṣe gbẹ̀dú. Àtàrí àjànàkú ni kò ṣẹrù rẹ̀ Shettima orí àpá. Èmi gan tí mo jẹ́ àgbàwo gan, orí pé mo tún fiṣẹ́ lẹ̀, mo lọ sọ́ludé kó lè mọ̀ pé orí apá tó bá tẹ́rí sí. So má jẹ́ ń da ẹ láàmú, má jẹ́ kí n pa orí ẹ̀, jẹ́ ń gbágbá ara mi dání. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí nǹkan tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé bí special adviser, ìyẹn fún information and strategy, Báyọ̀ Ọ̀nànúgà, ó ti sọ ọ́ di mímọ̀ pé ọjọ́ 4 oṣù kẹjọ ní bàbá gbéra pa kúrò nílùú Àbújá lọ sí ìlú Faransé, ìyẹn France, wípé ó dàbí pọpọlọ yìí need kó rest. Ẹrù yẹn náà ò easy, ẹrù Nàìjíríà ò easy. Bàbá gba ìpínlẹ̀ Faransé lọ ni o. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn tó ń pa kúrò ìpínlẹ̀ Faransé, ó tún lọ sí United Kingdom, nítorí ibẹ̀ yẹn ni bàbá kọ pé mo fẹ́ lọ lo ìsinmi ráńpẹ́, which is leave. Bàbá lọ lórí ewé, bàbá ti wà lórí leave nìyẹn, bàbá ti wà lórí ewé báyìí. Bẹ́ẹ̀ ni o, ó ní fúngbà tí ń fi dé padà ní Nàìjíríà, ṣùgbọ́n ọlọ́jọ́ 10 ni ìsinmi ọlọ́jọ́ 10 ni bàbá lọ. Ẹ wá mọ tó fọ́nì jù. Bẹ́ẹ̀ ni Ọ̀nànúgà, Báyọ̀ Ọ̀nànúgà wá jẹ́ kó yé wa pé bàbá Tinubu bó ti ṣe lọ tó ti ti Àbújá lọ sí ìpínlẹ̀ Faransé láti lọ sinmi ní Yúróòpù, ó pẹ̀lú ara plan bọ́jẹ̀tì 2025 wípé èmi máa lọ, èmi ò lọ sinmi.
Gẹ́gẹ́ bí n tó ti kọ́lẹ̀ fún bàbá, bàbá tí wàá fẹ́ bẹ̀rẹ̀ sí ní lo ìsinmi ọlọ́jọ́ gbọọrọ wọn. Ṣùgbọ́n ẹ wá mọ tó ṣẹlẹ̀, ẹ̀wọ̀ ẹgbẹ́ ìyàlẹ́nu o. Ohun tó ṣẹlẹ̀ rèé wípé ṣe rí, the vacation will last just 10 days. Bàbá Tinubu máa lò ní France àti United Kingdom, á dẹ̀ padà sórí rírun ẹ̀, which is Nigeria. However, ṣùgbọ́n the statement was silent on any formal communication to the state president or speaker of the House representative as required under section 145. Ni pé bàbá lẹ́tọ̀ọ́ àti gbélé lẹ̀, ṣùgbọ́n this is not the first time. Ẹ máa gbọ́ o, wọ́n ní this is not the first time the president will be embarking on foreign trips without formally handing over to his deputy. Kò gọ́, yóò gbélé lẹ̀ fún Shettima kí Shettima lọ gbèrú látẹ̀yìn ọgbọ́n bàbá ń bàbá, kó lọ gbélé lẹ̀ fún Shettima kí Shettima lọ kó lọ gbèrú látẹ̀yìn. Ẹ wá gbọ́ o, ní October 2024, nígbà tí bàbá Tinubu lọ lo ọ̀sẹ̀ 2 nípínlẹ̀ Faransé àti UK náà ni on the presidency described as working vacation. Ah, bàbá Tinubu ọgbọ́n ó yà declare ìgbà náà ní working vacation. Wọ́n ní lẹ́yìn ìgbà yẹn kò handover náà ó ìpè ó lọ kò handover. Láti ìgbà tí wọ́n ti gbé bàbá wọlé ní May 2023 ni bàbá ti ń emerge as one of Nigeria's most traveller leaders. Bàbá oní bàbá, bàbá tó jẹ́ pé bàbá wa jayé orí ẹ̀ ní bàbá kan jáde lọ ni pé ẹ̀yìn bóyá bàbá ti list àwọn orúkọ ìlú tó fẹ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí owó bàbá ò ká. Bàbá wọ pé ẹ̀yìn máa jẹ́ yín run ẹlẹ́ni gbọ́ràn ni. Wọ́n tún ní one of the most travel leader, tó túmọ̀ sí pé òun ló rìn kiri jù. Kí ni bàbá ń wà? Wọ́n ní gbogbo ìwà tó ti wà lórí ipò tí ó ti ju 17 months lọ. Wọ́n ní ààrẹ president wa àti Shettima, wọ́n ní wọ́n ti lọ trip 41 across 26 countries, at least spending at least 180 days abroad. On this figure, Baba Tinubu account for 29 trips to 16 countries. Ẹ̀yin lè gbọ́, 29 trips ní Baba Tinubu lọ. Kí ló dé? Lọ sí orí ìlú 16, ìlú 16, 16 ní Baba Tinubu tirají ṣubú lọ. Gbogbo travel Baba Tinubu ó jẹ́ 124 days. Ọgbọ́n ìdán kí bàbá Tinubu bá lọ gbélé lẹ̀ kẹ́ ẹ gbèrú látẹ̀yìn. Ọmọ Yorùbá àló gbá lórí Yorùbá sẹ́, ó gbélé lẹ̀ fún Shettima kí Shettima lọ kó àwọn ẹmẹ̀wà ẹ̀ wọlé wá. Ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ò lè jẹ́ wá lógún. Ẹ bá wa bú ẹ bú kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe jọ, ẹ bá ń tẹ́ sójú ẹ, ẹ jẹ́ yàwó yẹn pé Yorùbá Nation ni la fi ń kí i pé God bless Yorùbá Nation. Ọlọ́run àbùkún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.